Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Okay, go back. Until I push you to where So DJ, we want to see you playing for 5 minutes. Let's feel you. Go!
Dákòkò sí, mo fẹ́ dákóló sí, dákòkò sí, mo fẹ́ dákóló sí, bó bá ṣe wọ́n máa fi dákóló sí.
Season for one of Philip Koko Zaria in the house. All right now, get in the house. Philip in the club. A party like in the club, everybody sing. Okay. Bóyá pé wọ́n yẹ. Ọmọ tí wọ́n gbé bọ́ọ̀lù yẹn máa fọ́.
Ìyọ́nú Ọlọ́run ọba, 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 òun lẹ́ ó máa rí.
Wálé. Ọmọ bá wáyé àní kí ní ikú ọkọ ẹ̀ nípa. Olórí ẹni bàbá àpapọ̀ bí mo ṣe ń kọrin mi. Àwọn bàbá mi lọ bá pàṣẹ tí àgbẹ̀ ìfà tàbí. Báyìí tó máa yẹnu sí wa. Ẹni bá yẹnu sí wa o. Ọ̀ọ́nì ìṣà ọmọ yẹnu sábà. Àdúgbò olórí aládé ọmọ yẹnu sí wa. Ẹni bá yẹnu sí wa. Ó dájú ìyẹ̀wò ọlọ́run ọba. Àyìndé ní báyìí ẹ̀dá o. Ara máa bí olówó ìyàlmá. Ṣàṣeyàn ní pé ní ilé ìgbà ọgbà sí ilé tẹrú tọmọ ní ìwé ní lójú ẹni. Bẹ́ẹ̀ wá ní ìwà òsì ara bá bí. Àyè tí mo rí ẹgbẹ́ o. Àwọn tó bẹ ní bẹ̀rẹ̀ bí ẹni lẹ́yìn. Àwọn tó bẹ ní bẹ̀rẹ̀ bí ẹni tí ọ. Àyè tí mo rí ẹgbẹ́. Àyè tí mo rí ẹgbẹ́ o. Àyè tí mo rí ẹgbẹ́ o. Àyè tí mo rí ẹgbẹ́ o. Àwọn sí òní bẹ̀rẹ̀ bí ẹni lẹ́yìn. Àwọn sí òní bẹ̀rẹ̀ bí ẹni tí ọ. Ọkọ̀ bá ìyá òkú ẹgbẹ́ o. Àlàsó wẹ́sẹ̀ ẹ̀ka ìdè. Ọba nígbà owó ṣe ẹ̀ka ìdè. Ọba nígbà owó ṣe ẹ̀ka ìdè. Ọba ní máa yọ mí. Ọba ní máa yọ mí o. Mi ò ní ṣubú lọ́wọ́ Olúwa mi. Ẹbí mi lọ́rùn sílẹ̀ Olúwa ló ṣe ọ̀tá ẹ̀ máa yọ mí. Iṣẹ́ oríran mi mo ń ṣe Olúwa ló ṣe ọ̀tá ẹ̀ máa yọ mí. Oníṣẹ́ oríran mi mo ń ṣe Olúwa ló ṣe ọ̀tá ẹ̀ máa yọ mí. Ẹ má sáré kiri torí ìwéṣẹ̀ Olúwa ló ṣe ọ̀tá ẹ̀ máa yọ mí. Ṣẹ̀rá yọ̀ mí, ṣẹ̀rá yọ̀ mí. Olúwayé Fújì ṣẹ̀rá yọ̀ mí. Ọba ládé àlàáfíà adé orí ọ̀kìn. Ọba ládé àlàáfíà adé orí ọ̀kìn. Àánú mo rí gbà. Àánú mo rí gbà. Àánú mo rí gbà. Ọlọ́run ló gbogbo fọlẹ̀. Ọlọ́run ló gbogbo fọlẹ̀ o. Ọba ládé àlàáfíà. Kì í ṣí òjé ní. Àbòsí òjé. Kì í ṣí òjé ní. Kì í ṣí òjé ní o. Kì í ṣí òjé ní o. Ọ̀tẹ̀lẹ̀kùn ọ̀tẹ̀ ó máa mú mi lẹ́sẹ̀ ní ẹ má ṣe lè mú wáyọ́. Ẹ má ṣe lè mú wáyọ́. Kì í ṣí òjé ní. Kì í ṣí òjé ní o. Ọ̀tẹ̀lẹ̀kùn ọ̀tẹ̀ ó máa mú mi lẹ́sẹ̀ ní ẹ má ṣe lè mú wáyọ́. Ẹ má ṣe lè mú wáyọ́. Alága Àlàbí, ó àdó olódìdẹ. Àdó olódìdẹ. Àwọn méjèèjì ló mọ̀rẹ́ o. Àdó olódìdẹ. Àwọn méjèèjì ló mọ̀rẹ́ o. Ọ̀rẹ́ ọba Adémọ́lá, ọkọ lórí Àràmídé, ọ̀rẹ́ Fàlàbí, Àkíṣìkù ọba Dòsùnmú. Mo ti ṣe bàbá Adémọ́lá Elégùṣì. Mo ṣe bàbá Akíṣìkù ọkọ Nàìmá olórí Aláwòrò. Owó àgbàlá ti ẹ̀mọ́ rántí gbogbo Èkó. Òkí gbogbo yín ẹkú ara bẹ́ẹ̀ kú. Kábíyèsí Olúmẹ̀kọ́ tajà. Bàbá yìí ọmọ láwọlé. Olúmẹ̀kọ́
Ilé kókó pàgbé o, ilé kókó pàgbé. Àdélébáre, àkóyẹ yìí. Àrìnàkórè. Kábíyèsí ọ̀nì oníkọ́ṣọ́ ilé. Nífẹ̀ẹ́ dúró. Ẹkú àdúgbò òjò. Olùkọ́yí. Kábíyèsí. Ọ̀nì ìṣà olórí aládé. Olórí ìdí àlàdé. Ọba láwọn ọ̀ṣọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.